Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọ̀nù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi ga nínú àwọn ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa nínú ògo, nínú ọlá àti nínú agbára. A yìn yín, Ọlọ́run wa, wá yìn yín fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún lórí ayé wa. Ọlọ́run wa, ṣeun. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá wa, ẹ kọ́ wa lónìí, ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí, ẹ jẹ́ kí ìfẹ́ yín yé wa, Ọlọ́run ìmọ́lẹ̀ àti agbára wa, nítorí tí a bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi náà, Olúwa tó gbàlà wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, a fi ọpẹ́, ìyìn, ògo, ọlá àti agbára fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ lórí ayé wa lọ́nà gbogbo, níbi gbogbo àti nígbà gbogbo. Ọlọ́run wa, ẹ ṣeun. Àfògo forúkọ Olúwa títí láéláé. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé à ń kẹ́kọ̀ọ́ kan lọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ nípa oríṣiríṣi ìbàptísí nínú Bíbélì. Apá kìíní la ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Lónìí, apá kejì ẹ̀kọ́ yìí òun la fẹ́ mú wá fún wa, oríṣiríṣi ìbàptísí nínú Bíbélì, apá kejì ẹ̀kọ́ tí a fẹ́ mú fún wa lónìí nìyí. Tí a bá nígbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a mẹ́nuba oríṣiríṣi ìbàptísí tá a rí nínú Bíbélì. Bí ọ̀nà mẹ́rin la mẹ́nuba ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Yóò sì ní láti tún sáré ṣe àlàyé díẹ̀ kí a tó tẹ̀síwájú. Àkọ́kọ́, a mẹ́nuba ìbàptísí ti Mósè. A sọ fún wa ní ọ̀sẹ̀ tó lọ pé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 1 sí 2, òun ló fi ẹsẹ̀ wa múlẹ̀ pé bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ti kúrò ní Íjíbítì tí wọ́n ń lọ sí ilẹ̀ Kénáánì, nígbà tí Mósè ń darí wọn, a ní àwọsánmọ̀ ó jẹ́ ìmọ́lẹ̀ fún wọn bí wọ́n ti lọ ní òru. Nígbà tí wọ́n sì dé Òkun Pupa, Ọlọ́run nínú àánú rẹ̀ ó ti ọwọ́ Mósè ṣiṣẹ́ ìyanu, Òkun Pupa sì pín sí méjì, àwọn ọmọ Ísírẹ́lì sì kọjá láàrin Òkun Pupa. Bíbélì sọ fún wa pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí pé ìbáptísí ni sí Mósè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wí. Èkejì, a sọ fún wa pé ìbáptísí kan náà wà tí a ń pè ní ìbáptísí Jòhánù, èyí tí Jòhánù, nígbà tí Ọlọ́run gbé dìde láti jí iṣẹ́, láti ṣiṣẹ́ fún Ọlọ́run, láti pèsè ọkàn àwọn èèyàn sílẹ̀ fún Jésù Kristi àti ìjọba rẹ̀, nínú ìwé Máàkù orí 1, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 8, Jòhánù ó ń baptísì àwọn ènìyàn, ó sì ń kọ́ wọn pé kí wọ́n ronúpìwàdà nítorí pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀, àti wípé ìbáptísí Jòhánù ní àkókò náà ó wà fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí ta rí nínú ìwé Máàkù orí 1 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4 àti rí ìbáptísí kejì. Ìbáptísí kẹta, a sọ̀rọ̀ nípa ìbáptísí ti Jésù fúnra ara rẹ̀, èyí tá a rí nínú ìwé Mátì orí 3 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 13 sí 17. A rí kà níbẹ̀ pé Jòhánù ó baptisi Jésù Kristi. Kí ni ìdí tí Jésù Kristi fi ṣe ìbaptisí? Ṣé Jésù Kristi ṣe ìbaptisí fún ìmúkúrò ẹ̀ṣẹ̀? Rárá o. Jésù Kristi ṣe ìbaptisí kí a lè mú gbogbo òdodo ṣẹ, kí a má bàa rí àríwísí fún ẹnikẹ́ni lónìí nínú ìsìn láti sọ pé ìbaptisí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàlà Ọlọ́run. Ìdí tí Kristi Jésù tí ó fi ṣe ìbaptisí nìyí, torí pé a ò rí ẹ̀ṣẹ̀ kẹṣẹ̀ kan ní ọwọ́ Kristi gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì. Àti orí ìkẹta. Ìkẹrin, a sọ̀rọ̀ nípa ìbaptisí iná. Àwọn olóyìnbá sọ pé the baptism of fire. Ìbaptisí iná yìí kì í ṣe kankan náà. Èdè táwọn ń lò nínú ayé lónìí pé Holy Ghost fire. Bíbélì ò sọ bẹ́ẹ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ Holy Ghost fire. Ohun tí Bíbélì sọ fún wa tá a rí kà nínú ìwé Mátì orí 3 láti ẹsẹ̀ 11 sí 12 ni pé Jésù Kristi òun yóò baptisi àwọn ènìyàn pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná. Kò pé papọ̀, kò sọ pé Holy Ghost fire, kò sọ bẹ́ẹ̀, Bíbélì sọ bẹ́ẹ̀. Ètò yìí sì dá lé lórí ẹ jẹ́ kí Bíbélì ó sọ̀rọ̀. A gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Ìwé Pétérù orí 4 ẹsẹ̀ 11 òun ló kì wá nílọ̀ pé tí ẹnikẹ́ni bá ń sọ̀rọ̀, kí a máa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Tí ẹnikẹ́ni bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, ká máa ṣe gẹ́gẹ́ bí agbára tí a fi fún, kí a lè yin Ọlọ́run lógo nípasẹ̀ Jésù Kristi, ẹni tí ògo, ọlá àti agbára wà fún. So tí a bá ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó ń jẹ́ Holy Ghost fire. Ohun tá a rí kà nínú Bíbélì ni pé Jésù Kristi yóò baptisi àwọn ènìyàn pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni a gbọ́dọ̀ pé papọ̀. Àwọn Yorùbá sọ pé Holy Ghost and fire, ó yàtọ̀ síra. So ìbaptisi iná òun ni Jésù Kristi nígbà tó bá ń bọ̀ lẹ́lẹ́kejì láti wá ṣe ìdájọ́ ayé nínú òdodo, òun yóò baptisi gbogbo tí ibẹ̀ nínú ayé yìí. Èyí tá a lè rí nínú ìwé Tẹsalóníkà kejì, nígbà tá a kíyèsí orí 1, nígbà tá a wo ẹsẹ̀ 5 sí 10, a ti gbé àlàyé kalẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Níbi tá a ti dánu dúró nìyí, a sì sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Holy Ghost fire. Àìní òye Bíbélì òun ló fa ọ̀rọ̀ tí a ń mú yìí. Àwọn ọ̀rọ̀ náà pé ọ̀rọ̀ Bíbélì kì í ṣe ọ̀rọ̀ Bíbélì. Ẹ̀mí mímọ́ àti iná ní Bíbélì pé. Ẹ tún ka ìwé Mátì orí 3 dáadáa láti ẹsẹ̀ 11 sí 12, ẹ rí àlàyé ọ̀rọ̀ mímọ́ Olúwa níbẹ̀ fún wa. A ti ṣàlàyé ìbátísì mẹ́rin. Àkọ́kọ́, ìbátísì ti Mósè tí gbogbo àwọn bàbá ṣe ní ìgbà tí wọ́n kúrò ní Íjíbítì, nínú àwọsánmọ̀ àti nínú òkun. Èkejì, baptism ti Jòhánù, èyí tí Jòhánù tí ó ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí a sì ń baptism wọn nípa àṣẹ àti ẹ̀kọ́ Jòhánù. Ilé ìgbọ́dọ̀ yìí wa. Ìkẹta, ìbátísí tí Kristi ṣe nínú ìwé Mátì orí 3 ẹsẹ̀ 13 sí 17 láti mú gbogbo òdodo ṣẹ nínú ọ̀tọ̀. Ìkẹrin, ìbátísí iná, èyí tí Jésù Kristi fún ara rẹ̀ yóò baptisi gbogbo ayé yìí pẹ̀lú iná nígbà tó bá ń bọ̀ lẹ́lẹ́kejì. Ó ti di ìkẹrin níbi tá a dá mi dé nìyí. Ẹ ká wá bẹ̀rẹ̀ apá kejì oríṣiríṣi ìbátísí nínú Bíbélì. Ká wá bẹ̀rẹ̀ lórí ìkarùn-ún nínú ọ̀kan lára àwọn oríṣiríṣi ìbátísí tí a rí nínú Bíbélì, ó ní ìbátísí ti ẹ̀mí mímọ́, baptism of the Holy Spirit. Ìbátísí ti ẹ̀mí mímọ́ àwọn la fẹ́ gbéyẹ̀wò lónìí. Ẹ ká wo ohun tí Bíbélì sọ, torí a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ọgbọ́n tàbí ìmọ̀ tàbí òye ti ara wa nìkan. A gbọ́dọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tí Bíbélì gbàgbé kalẹ̀. Kí ni Bíbélì sọ ní Ìṣe Àpọ́sítélì orí 1? Ká gbọ́ tí Bíbélì sọ, Ìṣe Àpọ́sítélì orí 1, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4, kí a sì wo ẹsẹ̀ 5 kí a dúró ná. Ẹgbọ́n tó ní wá sọ, Ìṣe Àpọ́sítélì orí 1 láti ẹsẹ̀ 4 sí 5.
Ní ìgbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe kúrò ní Jerúsálẹ́mù, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Bàbá, èyí tí ó wí pé, ẹ̀yin ti gbọ́ ní ẹnu mi. Ẹ wo ẹsẹ̀ 5 Ìṣe Àpọ́sítélì orí 1, ẹgbọ́n tó lùwà wí. Nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ púpọ̀ láti òní yìí lọ. Ẹ wò Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò nínú àwọn oríṣiríṣi ìbaptisí, òun ni ìbaptisí ti ẹ̀mí mímọ́. Tá bá padà sí ọ̀rọ̀ tí Jòhánù sọ, Jòhánù onítẹ̀bọmi, nínú ìwé Mátíù orí 3, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 11 sí 12, tẹ́ bá padà sí ọ̀rọ̀ náà, mo fẹ́ ká wo Bíbélì, ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa, kí òye ọ̀rọ̀ Ọlọ́run kó lè bọ́ sí wa lọ́kàn lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbọ́n tó lè wá wí. Lóòótọ́ ni èmi ń fi omi baptisi fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ẹgbọ́n ọ̀rọ̀ náà tí Jòhánù onítẹ̀bọmi tó sọ nípa Kristi. Ní ìgbà táwa dé Ìṣe Àpọ́sítélì, ká tó wo Ìṣe Àpọ́sítélì, Jòhánù onítẹ̀bọmi sọ pé Jésù Kristi òun yóò baptisi àwọn ènìyàn pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná, àti gbé àlàyé iná kalẹ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Holy Ghost fire, iná ọ̀tọ̀, ẹ̀mí mímọ́ ọ̀tọ̀. Jésù Kristi ló sì lágbára láti fi baptisi gbogbo àwọn ènìyàn. Òye ìgbìdọ̀ yé wa. Ẹ ká wá gbé àlàyé kalẹ̀ nípa ìbaptisi ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Jésù nìkan ni a rí kà pé ó lágbára láti baptisi àwọn ènìyàn nípasẹ̀ ẹ̀mí mímọ́. So ìyẹn là ń gbéyàwó tí àwọn olóògbé ń pè ní baptism of the Holy Spirit. Ẹ wo Ìṣàpọ́sílẹ̀ orí 1 ẹsẹ̀ 5. Ní ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú ká tó gbà á padà sí ọ̀dọ̀ bàbá, ó bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ péjọ ní Ìṣàpọ́sítélì orí 1 ẹsẹ̀ 4. Ó sì ń fi ń dá wọn lójú pé ìlérí tí bàbá lóun yóò ṣe, èyí tí ẹ ti gbọ́ ní ẹnu mi, ẹ níbẹ̀ ní kẹ́ ẹ dúró, ẹ dúró ní Jerúsálẹ́mù, níbẹ̀ lọ́wọ́ ti gba agbára náà. Ó wá tún fi ń dá wọn lójú pé Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5, ó fi dá wọn lójú pé lóòótọ́, gẹ́gẹ́ bí ohun tí Jòhánù sọ pé òun baptisi fún ìrònúpìwàdà, ṣùgbọ́n òun yóò, Kristi yóò baptisi àwọn ènìyàn pẹ̀lú ẹ̀mí mímọ́. Ó wá sọ fún wọn pé ọjọ́ náà ò ní pẹ́. Ẹ̀wọ̀ ẹsẹ̀ rẹ̀ náà, ẹ̀wọ̀ ẹsẹ̀ rẹ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ó ní nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mímọ́ baptisi yín kì í ṣe ọjọ́ pípẹ́ látòní lọ. Ìbéèrè ni pé àwọn wo ni Jésù Kristi sọ pé òun yóò fi ẹ̀mí mímọ́ baptisi wọn? Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ tún wo Ìṣe Àpọ́sítélì náà kó lè yé wa. Ẹ wo Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 2, ẹgbọ́n tó Ọlọ́run sọ. Ó ní títí tó fi di ọjọ́ tí a gbà á lọ sókè, lẹ́yìn tí ó ti pa ẹ̀mí mímọ́ pàṣẹ fún àwọn àpọ́stélì tí ó yàn, àwọn ẹni tí ó farahàn fún láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀ tó dájú, ẹni tí a rí lọ́dọ̀ wọn ní 40 ọjọ́ tí ó sọ ohun tí ó ṣe ti ìjọba Ọlọ́run. Èyí tá a rí nínú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni pé ó pàṣẹ fún àwọn àpọ́stélì rẹ̀ pé kí wọ́n dúró sí Jerúsálẹ́mù, pé níbẹ̀ ni wọ́n ti gba ẹ̀mí mímọ́ láti baptisi wọn nípa ẹ̀mí mímọ́. Ọjọ́ náà sí àkẹ́ àtó gba Kristi lọ sókè kò pẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ ní ẹsẹ̀ 5. So ohun tá à ń gbéyẹ̀wò ni pé ìbaptisí ẹ̀mí mímọ́. A dẹ̀ rí ìṣẹ̀lẹ̀ yìí pé ó ṣẹlẹ̀ ní Ìṣe Àpọ́sítélì orí 2. Tá bá wo Ìṣe Àpọ́sítélì orí 1, tá bá kà á sísàlẹ̀, a rí pé àwọn Tó wà ní yàrá òkè tí wọ́n gbàdúrà, wọ́n tó bí 120, 120 níbẹ̀. A dárúkọ wọn. Nígbà tá a dé Ìṣe Àpọ́sítélì orí 2, nígbà tá a sọ pé ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mọ́ dé, ó sì bà lé wọn, wọ́n yẹn a ò dárúkọ nọ́mbà wọn. Ṣùgbọ́n nígbà tá a dé ẹsẹ̀ 14, a dárúkọ nọ́mbà wọn. A ní àwọn 12. Ṣàpọ́sítélì orí 2 ẹsẹ̀ 14. Ìṣàpọ́sítélì orí 2 ẹsẹ̀ 14 fi ẹsẹ̀ wa múlẹ̀ pé àwọn 12 tí ń ṣe àwọn àpọ́sítélì Jésù Kristi ni a baptisi látọwọ́ ẹ̀mí mọ́ wá. Eléyìí gbọ́dọ̀ yé wa, eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Kì í ṣe àwọn 100 la baptisi látọwọ́ ẹ̀mí mọ́ wá, kì í ṣe àwọn 100. Àwọn àpọ́sítélì 12, àwọn ni a baptisi wọn nípasẹ̀ ẹ̀mí mọ́ gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa gẹ́gẹ́ bí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀. Ìbátísí ẹ̀mí mọ́ yìí, a rí ìṣẹ̀lẹ̀ rẹ̀ nínú Májẹ̀mú Tuntun lẹ́ẹ̀mejì. Lẹ́ẹ̀mejì la rí ìṣẹ̀lẹ̀ rẹ̀. Àkọ́kọ́ òun ni àwọn àpọ́stélì tí a baptisi látọwọ́ ẹ̀mí mọ́ wá ní Ìṣe Àpọ́stélì orí 2, nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Àwọn ènìyàn tó ń kẹ́kọ̀ọ́ pé àwọn 100 èèyàn la baptisi pẹ̀lú ẹ̀mí mọ́, pẹ̀lú àlàyé àti ẹ̀kọ́ Bíbélì ní Ìṣe Àpọ́sítélì orí 2, a ò rí àwọn 100, àwọn 12 la rí. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ní ìgbà tá a wo Ìṣe Àpọ́sítélì orí 2, nígbà tá a wo ẹsẹ̀ 14, ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ: ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù tí í ṣe àwọn àpọ́sítélì. Ilé ìgbìdọ̀ yé wa. Ó sì gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Júdà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí kí ó yé yín, kí ẹ sì fetí sílẹ̀ sí ọ̀rọ̀ wa. Àwọn àpọ́sítélì 12 ni wọ́n dìde. Àwọn àpọ́sítélì 12 ni a baptisi pẹ̀lú ẹ̀mí mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti àṣẹ tí Jésù Kristi ti sọ fáwọn àpọ́sítélì rẹ̀ pé Jerúsálẹ́mù ní kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ dúró sí títí tẹ́ fi gba agbára náà tí bàbá ti sọ nípasẹ̀ ọ̀rọ̀ mi. Ilé ìgbọ́dọ̀ yé wa dáadáa. So àwọn àpọ́sítélì 12, àwọn ni a baptisi nípa ẹ̀mí mímọ́ ní Ìṣe Àpọ́sítélì orí 2. Àrí àpẹẹrẹ ní Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 14. Nígbà tó wá ń tẹ̀síwájú sí i, nígbà tí Pétérù tó wàásù tán, tó bẹ̀ sí sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, nígbà táwọn èèyàn máa tún máa béèrè béèrè, mo fẹ́ kẹ́ lè yé òye wa. Nígbà tá a kíyèsí verse 37, nígbà tí Pétérù dúró tó bẹ̀ sí sọ̀rọ̀ nípa àjíǹde Jésù, tó sọ̀rọ̀ nípa gbogbo iṣẹ́ tí Jésù Kristi ti ṣe, tó sọ̀rọ̀ pé Jésù náà tẹ́yìn kan máa gbélébùú àti fi jẹ Olúwa àti Kristi. Ní ìgbà tí àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ náà kan wọ́n gbọ́, gbọ́gbà tó máa béèrè béèrè, àwọn mélòó ni wọ́n béèrè béèrè lọ́wọ́ rẹ̀? Àwọn 12. Ẹ wo 37. Ó ní ìgbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Sọ àti rí i pé nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí béèrè béèrè pé kí ni kí àwọn kí ó ṣe, àwọn 12 ni wọ́n béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Àti rí ìṣẹ̀lẹ̀ kejì pé àwọn àpọ́sítélì 12 ni a baptisi pẹ̀lú ẹ̀mí mímọ́ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ní ìgbà tí ìjọ bẹ̀rẹ̀ tán, a ti rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ wo ẹsẹ̀ 43, 43. À ń wò ó pé àwọn kan sọ pé 100 èèyàn la baptisi látọwọ́ ẹ̀mí mímọ́ wá, àwọn kan dẹ̀ sọ pé àwọn 12. Àwọn wò pé àwọn 12 la rí àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì tí ń ṣe ìṣe àkọsílẹ̀ orí 2, kì í ṣe 100. Ìdí ẹ̀ ni pé nígbà tí Pétérù máa sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó dìde pẹ̀lú àwọn 12. Nígbà táwọn máa béèrè béèrè, àwọn 12 náà béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀tọ́ ọ̀rọ̀ 43, ẹgbẹ́ tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní ẹ̀rù sì bà wọ́n, ẹ̀rù sì bà gbogbo ọkàn. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ là ń tọwọ́ àwọn àpọ́stélì ṣe. Ó ṣe wá jẹ́ pé àwọn àpọ́stélì nìkan ló ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? Tó bá jẹ́ pé ẹ̀mí náà yóò bà lé gbogbo àwọn 100 èèyàn, ó ṣe wá jẹ́ pé àwọn àpọ́stélì nìkan ni wọ́n ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu? Nítorí pé àwọn ni ẹ̀mí wọ̀nyí, àwọn ni abaptisi látọwọ́ ẹ̀mí mọ́ wá. Eléyìí gbọ́dọ̀ yé wa. Wọ́n sì fi ní irú èdè sọ̀rọ̀, wọ́n fi ní irú èdè sọ̀rọ̀. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó dẹ̀ ń tọ ọwọ́ àwọn àpọ́sítélì ṣẹlẹ̀.
Gbogbo àwọn tó ti gbàgbọ́ lákòókò náà, wọ́n sì ń wò wọ́n, ẹ̀rù sì ń bà wọ́n bí Ọlọ́run ti ń tu ọwọ́ àwọn àpọ́sẹ̀lì ṣiṣẹ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni pé àwọn àpọ́sẹ̀lì 12, àwọn la kọ́kọ́ baptisi látọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Eléyìí gbọ́dọ̀ yé wa. Èyí tí gẹ́gẹ́ bí ìlérí tí Kristi ti ṣe pé a ó baptisi wọn látọwọ́ Ẹ̀mí Mímọ́ wá ní Ìṣe Àpọ́sẹ̀lì orí 1, nígbà tí a kíyèsí ẹsẹ̀ 5. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, torí ìbaptisí Ẹ̀mí Mímọ́, ìṣẹ̀lẹ̀ rẹ̀ wọ́n ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì nínú Májẹ̀mú Tuntun. Níbi méjì ló ti ṣẹlẹ̀ nínú Májẹ̀mú Tuntun. Ibi àkọ́kọ́ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Ibi èkejì òun ni ilé Kọ̀nẹ́lì ní Ìṣe Àpọ́sítélì orí 10. Mo fẹ́ ka wo ẹsẹ̀ Bíbélì yìí. Ìṣe Àpọ́sítélì orí 10, Ìṣe Àpọ́sítélì orí 10, nínú ilé Kọ̀nẹ́lì ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì. Eléyìí ó gbọ́dọ̀ yé wa dáadáa. Ẹ wo Ìṣe Àpọ́sítélì orí 10, ẹ wo ẹsẹ̀ 44, 44, kí ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní bí Pétérù ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ẹnu, Ẹ̀mí Mímọ́ bà lé gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà. Ẹnu sì ya àwọn onígbàgbọ́ tí ìkọlà, iye àwọn tó bá Pétérù wá, nítorí tí ó tú ẹ̀bùn Ẹ̀mí Mímọ́ rẹ̀ sórí àwọn kèfèrí pẹ̀lú. Kí a máa kíyèsí ọ̀rọ̀ nínú Olúwa. Nítorí tí wọ́n gbọ́, wọ́n sì ń fọ onírúurú èdè, wọ́n sì ń yin Ọlọ́run lógo. Ní ìgbà náà ni Pétérù dáhùn wípé, ẹnikẹ́ni á lè ṣòfin omi kí a má baptisi àwọn wọ̀nyí tí wọ́n ti gba Ẹ̀mí Mímọ́ bí àwa? Ó sì pàṣẹ kí a baptisi wọn ní orúkọ Jésù Kristi. Nígbà náà wọ́n sì bẹ̀ ẹ́ kí ó dúró ní ọjọ́ mélòó kan. Ìṣẹ̀lẹ̀ méjì tá a rí nínú Májẹ̀mú Tuntun nìyí nípa ìbáptisí Ẹ̀mí Mímọ́. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ òun ni tàwọn àpọ́sẹ́lì tá a rí ní Ìṣe Àpọ́sẹ́lì orí 2. Ìṣẹ̀lẹ̀ kejì òun ni ti ilé Kọ́nẹ́lì, torí pé nígbà tẹ́mìí mọ́ bà lé wọn, a sọ fún wa pé wọ́n ń fi onírúurú èdè sọ̀rọ̀. Wọ́n èdè náà tó fi sọ̀rọ̀, àwọn tó jẹ́ ìkọlà, ó ní wọ́n gbọ́ gbígbọ́ wọn, wọ́n sì yin Ọlọ́run lógo. Èdè tí wọ́n sọ yìí, wọ́n yin Ọlọ́run lógo, kì í ṣe onírúurú èdè tẹ́nikẹ́ni ò gbọ́. Èdè tí wọ́n sọ, wọ́n gbọ́, wọ́n sì yin Ọlọ́run lógo. Àpẹẹrẹ ìbáptisí Ẹ̀mí Mímọ́ méjì tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyí. A ò ti rí jù bẹ́ẹ̀ lọ, a ò rí jù bẹ́ẹ̀ lọ. Torí a gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. So nígbà tí Ẹ̀mí Mímọ́ bà lé àwọn àpọ́sítélì ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, a rí kà níbẹ̀ pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó ti ọwọ́ wọn ṣẹlẹ̀. Wọ́n fọ ní irú èdè, wọ́n sọ ní irú èdè. Èdè tí wọ́n sì ń sọ, gbogbo àwọn tó wà níbẹ̀ lọ́jọ́ náà wọ́n gbọ́ ohun tí wọ́n ń sọ. Ohun tí wọ́n sì ń sọ ni pé wọ́n ń yin Ọlọ́run lógo, wọ́n fi ògo fún Ọlọ́run ẹlẹ́dàá wọn pé ó sọ ẹ̀mí rẹ̀ kalẹ̀. Wọ́n sì bẹ̀ sí ń fi ẹ̀mí yìí polongo ìyìnrere Jésù Kristi Olúwa wa. So ohun tí èdè tí wọ́n sọ táwọn àpọ́sítélì sọ lọ́jọ́ Pentecost, èdè tí gbogbo ènìyàn gbọ́ ni, kì í ṣe èdè tí ẹnikẹ́ni ò gbọ́ tí àwọn èèyàn ń ṣe lónìí. Eléyìí gbọ́dọ̀ yé wa. Àwọn àpọ́sítélì pàápàá, ní ìgbà tá Baptist wọn látọwọ́ ẹ̀mí wá tán, àwọn wọn lóore ọ̀fẹ́ láti gbọ́wọ́ lé ènìyàn lórí láti gba ẹ̀bùn Ẹ̀mí Mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Kókó ẹ̀kọ́ mìíràn ní fún ọjọ́ mìíràn. A ti gbé ẹ̀kọ́ kalẹ̀ nípa bí Ẹ̀mí Mímọ́ ti ń ṣiṣẹ́ nínú iṣẹ́ ìsìn Májẹ̀mú Tuntun. A tún gbé ẹ̀kọ́ kalẹ̀ nípa eléyìí. Ṣùgbọ́n tá à ń sọ ni pé ìbáptisí Ẹ̀mí Mímọ́ ó bà lé àwọn àpọ́sítélì ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ó sì bà lé ilé Kọ̀nẹ́lì. Ìdí tó fi bà lé ìdílé Kọ̀nẹ́lì ni pé láti fi hàn pé àwọn kèfèrí pàápàá a ti gbà wọ́n sínú oore ọ̀fẹ́ àti ìjọba Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. A ti gbé ní irú bí ẹ̀mí náà ti ń ṣiṣẹ́, tí ń wọnú ayé àwọn èèyàn, a ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ìfẹ́ Ọlọ́run tí ó sì yé wa dáadáa sí. So ìkarùn-ún, ìbáptisí Ẹ̀mí Mímọ́. Ìbáptisí Ẹ̀mí Mímọ́ yìí ó bà lé àwọn àpọ́sítélì ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì ní Ìṣe Àpọ́sítélì orí 2. Wọ́n sì fi onírúurú èdè sọ̀rọ̀, Wọ́n sì lè wàásù pẹ̀lú agbára Ọlọ́run àtẹ̀mí Ọlọ́run. Ẹgbẹ̀ẹ́dógún ọkàn sì gbàgbọ́ nípa ìrere tí wọ́n wàásù rẹ̀ ní ọjọ́ náà. Ìjọ Ọlọ́run ó sì bẹ̀rẹ̀. Èkejì, a rí pé ẹ̀mí náà yìí, abaptisi Kọ́nẹ́lì àti ìdílé rẹ̀ ní Ìṣàkóso orí 10 láti fi hàn fún àwọn ìkọlà, láti fi hàn fún àwọn Júù pé àwọn kèfèrí pàápàá a ti gbà wọ́n sínú ìjọba Ọlọ́run. Ṣáájú àkókò yìí, àwọn Júù ò wàásù, àwọn Kírísítẹ́nì tó wà ní Jerusalem wọn wàásù fún àwọn kèfèrí, àwọn Júù ẹlẹgbẹ́ wọn wọ́n wàásù káàkiri. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tá a ti gbà wọn kèfèrí sínú ìjọba Ọlọ́run, làwọn bẹ̀ sí wàásù rere fún àwọn kèfèrí bákan náà. Ìṣẹ̀lẹ̀ méjì tá a rí ń gbé nìyí. So bí ènìyàn kan bá dé lónìí, ìbéèrè ni pé ǹjẹ́ ṣé a sì baptisi wa nípa ẹ̀mí mọ́ bí? Rárá o, rárá o, rárá o, rárá o. Mo sọ pé a gbé àlàyé kalẹ̀ síwájú sí i nípa bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde, bí ẹ̀mí rẹ̀ ti jáde sára ènìyàn, a manifestation of the Holy Spirit, bí Ọlọ́run ti gbé ẹ̀mí rẹ̀ jáde sára àwọn ènìyàn. A tún gbé àlàyé kalẹ̀ nípasẹ̀ rẹ̀. A ti sọ̀rọ̀ nípa ìkarùn-ún. Ìkẹfà ó ní ìbáptisí ní orúkọ Jésù Kristi. Ìkẹfà nínú oríṣiríṣi ìbáptisí nìyí, ìbáptisí ní orúkọ Jésù Kristi. Ìbáptisí ní orúkọ Jésù Kristi yìí, ó ní ìbáptisí ní àṣẹ Jésù Kristi. Ẹnikẹ́ni tó ò bá báptisí rẹ̀ ní àṣẹ Jésù Kristi nínú omi kò dẹ́nu ìgbàlà o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, kò dẹ́nu ìgbàlà. Kí nìdí? Ìdí ẹ̀ ni pé nípa ìbáptisí ní orúkọ Jésù Kristi, ní àṣẹ Jésù Kristi ni a fi ń di ẹni ìgbàlà. Àti ká àti sọ fún wa pé Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 21, 21, olùkọ́ wa bẹ́ẹ̀. Nípa ìbáptísì ní orúkọ Jésù Kristi la fi ń di ẹni ìgbàlà. Nípa ìbáptísì ní orúkọ àti àṣẹ Jésù Kristi la fi ń di àtúnbí, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3 sí 5. Nípa ìbáptísì ní orúkọ Jésù Kristi la fi ń gbé Kristi wọ̀, Gàlátíà orí 3 ẹsẹ̀ 27, 27. Nípa ìbáptísì òun ni Ọlọ́run fi ń gbà wàhálà, Máàkù orí 16 ẹsẹ̀ 16. Nípa ìbáptísì Ọlọ́run fi ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, àwọn ẹ̀ṣẹ̀ àtijọ́, Ìṣe Àpọ́sítélì orí 1, orí 2 ẹsẹ̀ 18, 38. Nípa ìbáptísí la fi ń wọnú ìjọ. Nípa ìbáptísí nípasẹ̀ Kristi la fi ń wọnú ìjọ, Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 13. Ẹ̀yin ènìyàn wa ní tẹ́ ń wò wá nílé, Ọlọ́run fẹ́ ká lóye onírúurú ìbáptísí tí a ti gbé kalẹ̀. Èyí tó kẹ́yìn ni ìbáptísí ìjìyà. Ìbáptísí ìjìyà, ìbáptísí ìjìyà èyí tí Jésù Kristi kọ́ wa ní ìwé Mátíù orí 20 láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 23, 23. So àti wá dárúkọ ìbáptísí oríṣi méje. Ìbáptísí ìjìyà yìí, ìyà tí Jésù Kristi jẹ lórí igi àgbélébùú, a pè ní ìbáptísí. Ìbáptísí túmọ̀ sí pé kí èèyàn wà lábẹ́ nǹkan, kí èèyàn ká fi nǹkan sábẹ́ nǹkan, tá à ń pè ní ìbáptísí ní baptizo. Ìjìyà tí Jésù Kristi jẹ, a pè ní ìbáptísí. Àwọn àpọ́sítélì rẹ̀ náà, ìjìyà tí wọ́n jẹ nítorí ìrere, a pè ní ìbáptísí. Àwa náà tá bá jìyà kan nítorí ìrere Kristi, Ọlọ́run ní ká máa fògo fún Ọlọ́run nípa eléyìí. Èyí tí ìwé Pétérù kìíní orí 4 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 16 kọ́ wa, ìjìyà náà ni ìbáptísí la pè é. Àdúrà wa sí Ọlọ́run àtìfẹ́ wa sí Ọlọ́run pé Ọlọ́run yóò fi òye rẹ̀ aláìlópin yóò fi hàn wá, yóò sì kọ́ wa ní ìfẹ́ rẹ̀. A fẹ́ kí ogunlọ́gọ̀ àwọn tó wò wá kí wọ́n lọ sí ìjọ Kristi ní agbègbè yín. Ìjọ Kristi wà níbi gbogbo. Ẹ wá àjíhìnrere òtítọ́ àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run síwájú sí nínú ìjọ Kristi níbi tẹ́ ẹ bá wà. Olúwa yóò sì máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tẹ́ bá fẹ́ ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. Á tuntun nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kí ó máa bá wa gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì.
Ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì, ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.